Tí kò ì ṣetán ikú. Ìgbẹ̀yìn ayé òjùmọ̀ ló dífá fún ẹni tí kò ṣetán ikú. Ẹni tí kò ṣetán ikú dífá fún wọn ní ìlúbìnrin níbi tí àjòjì gòdògbò ti ń gbé pàṣẹ àìlára ló dífá fún àjòjì gòdògbò tí ń lọ rèé bá wọn múlé ibú nílé olúwẹ̀rí. Ǹjẹ́ ire owó ni wọn ò ní? Ta ní mọ̀? Ta ní lè mọ̀ gbẹ̀yìn ayé mi? Ire ilé ni wọn ò kọ́. Ta ní mọ̀? Ta ní lè mọ̀ gbẹ̀yìn ayé mi? Ire aya ni wọn ò fẹ́. Ta ní mọ̀? Ta ní lè mọ̀ gbẹ̀yìn ayé mi? Ire ọmọ ni wọn ò bí. Ta ní mọ̀? Ta ní lè mọ̀ gbẹ̀yìn ayé mi? Ló dífá fún ọkùnrin kan òkè ọ̀hún tí à ń pè ní ẹni tí kò ṣetán ikú. Kò lówó lọ́wọ́, bẹ́ẹ̀ ló tálíkà ju èkúté ṣọ́ọ̀ṣì lọ. Gbogbo ayé ló ti bu tiẹ̀ tí. Wọn ò kà á sí, ènìyàn yẹpẹrẹ ni wọ́n ń fojú wò ó láwùjọ. Gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń sọ sí i, kò fìgbà kankan rora rẹ̀ pín o. Ní gbogbo ìgbà ló máa ń sọ pé òun ẹni tí ò tíì ṣetán ikú. Àwọn èèyàn sì fún un ní ìdáhùn pé, "À, ta ni ìbá kú tí ìbá ṣèwọ?" Ó ní bó pẹ́ bóyá òun ó lówó. Ṣùtì làwọn èèyàn ń bu mú sí i. Nígbà tí ó pẹ́ ló di ọjọ́ kan, wàhálà ṣẹlẹ̀ ní ìlú. Ìyàn mú débi pé kábíyèsí gan lè máa tọrọ jẹ. Wọ́n bá gbé Ifá janlẹ̀, ó béèrè lọ́wọ́ Ifá kí ló ṣẹlẹ̀. Ifá ní kán rúbọ, kán ṣètùtù, odidi ẹni ní kán fi rúbọ. Ǹjẹ́ ta la fi rúbọ? Wọ́n ní kán wá ẹnìkan láàárín, wọ́n bẹ̀rẹ̀ sí ní dáfá sí i. Wọ́n lo lágbájá, ìlú tùbà ó tùṣẹ, Ifá ò gbà. Àfi ẹnìkan ní Ifá sọ pé kí wọ́n lọ mú kí wọ́n lò. Ìyẹn ẹnìkan tó ń pè ní ẹni tí ò tíì ṣetán ikú. Kò sẹ́ni tí ó gbọ́jọ́ ikú rẹ̀ tínú rẹ̀ ó máa dùn. Kíá ẹni tí ò ṣetán ikú sá lọ. Wọ́n wá wọn mú. Wọ́n sì ní kán fi ṣe ètùtù. Ètùtù wo ni wọ́n fi ṣe? Wọ́n ní òòyè ni kí wọ́n bò mọ́nú pósí, kí wọ́n sì lọ jù sínú odò, kó kókú lọ, kó kárùn lọ. Báyìí ni wọ́n ṣe gbé ẹni tí kò ṣetán ikú tí wọ́n kàn án mọ́nú pósí lóòyè tí wọ́n sì gbé lọ sí orí odò. Akáṣe bí odò ti ń gbé lọ ní ìlú kan náà wà lọ́hùn, tó ṣe pé òun ni olúùlú gbogbo ìlú tó wà ní agbègbè náà. Ọba wọn ti wàjà lọ́jọ́ tó ti pẹ́ tí wọn ò rọ́ba. Bẹ́ẹ̀ ni Ifá ti sọ àsọtẹ́lẹ̀ fún wọn pé ọba tí wọn ó jẹ o, àjòjì ni yóò jẹ́. Bẹ́ẹ̀ sì ni orí omi ni ó gbà wá. Àmọ́ ọ̀nà tí ó gbà wá láàmọ̀. Ó tó bí ọdún 10 tí wọ́n ti wà lójú odò tí wọ́n ti ń ṣọ́ àlejò tí yóò gbọ́ orí omi kọjá, wọn ò rí. Ṣàdédé ni wọ́n ń wo nǹkan náà lọ́jọ́ náà lọ́hùn tó ń bọ̀ dùrùdùrùdùrùdùrùdùrù lórí odò. Wọ́n dúró, ẹ̀rù bà wọ́n. Gẹ́gẹ́ bí àsọtẹ́lẹ̀ tí wọ́n ti rí, wọ́n sáré súnmọ́ nǹkan náà, wọ́n dá kinní náà dúró, wọ́n sì gbé jáde, wọ́n rí kó di pósí. Nígbà tí wọ́n ṣí pósí, pé kí ló wà nínú pósí tó ń tẹ́nu ẹ̀, èèyàn ni wọ́n bá ń bẹ̀ ló di ẹni tí kò ṣetán ikú. Wọ́n mú bìrìbìrì ẹni tí kò ṣetán ikú bẹ̀rẹ̀ sí ẹ fi mí lẹ̀, dákun ẹ má bínú, kíní kan ló ṣẹlẹ̀. Wọn ò tiẹ̀ jẹ́ kó rojọ́, wọ́n mú di àárín ìlú. Bí wọ́n ti mú dá àárín ìlú, wọ́n ń pariwo lọ́tùn, wọ́n ń pariwo lósì. Akáṣe kò kúkú mọ ohun tó ṣẹlẹ̀, ṣe ló ń wò bí olóńdù, ìyẹn bí ọmọ ìkókó. Nígbà tí wọ́n mú dá àárín ìlú tán, tí wọ́n mú wọ yàrá tí wọ́n ti ṣe lọ́jọ̀, wọ́n lẹ́ni tí àwọn wá láti bí ọdún 10 làwọn rí o, orí odò làwọn ti rí lóòótọ́ nínú pósí ló bá dé ọ̀nà àrà Ifá gbà tó fi ń ṣe. Wọ́n tọ́jú rẹ̀, wọ́n bọ́ aṣọ ìyá ọrùn rẹ̀ kúrò, wọ́n sì wọ aṣọ ògo sí i lọ́rùn. Ó dùn ún wò, ó dùn ún rí. Wọ́n kéde káàkiri pé kí gbogbo ìlú Àmọ̀nà tó wà ní abẹ́ wọn kí wọ́n péjọ nítorí pé wọ́n fẹ́ jẹ ọba. Bí gbogbo àwọn lọ́balọ́ba ní abẹ́ ìlú náà dé, wọ́n jókòó. Ẹni tí ò ṣetán ikú ti jókòó torí pé wọ́n ti fi jọba. Wọ́n dé adé àrè lé lórí, adé tó bo gbogbo ojú rẹ̀ tí ẹnìkankan ò ní rí. Gbogbo àwọn lọ́balọ́ba bẹ̀rẹ̀ sí wá ń dọ̀bálẹ̀ níwájú rẹ̀, wọ́n ṣe kábíyèsí olórí ayé gbogbo, kábíyèsí olórí ayé gbogbo. Bẹ́ẹ̀ ló kan ọba kan tó jáde, ọba ìlú ibi tí ẹni tí ò ṣetán ikú ti wá tí wọ́n ti fi ṣètùtù, ló dọ̀bálẹ̀ gbalaja. Ẹni tí kò ṣetán ikú fi ìrùkẹ̀rẹ̀ kàn án lórí. Ó ní àwé dìde, ǹjẹ́ o mọ̀ mí? Ọba náà ní, à, ìyìn mọ̀ ẹ́ kábíyèsí o, ìyìn rójú yín. Nígbà tí ẹni tí kò ṣetán ikú tí ó ṣí ojú rẹ̀ tó fi hàn ọba náà, gbẹ̀gẹ̀dẹ̀ lọba náà bú sẹ́kún pé, ha! Ẹ̀dá ò mà láròpin o.
Ẹni tí a ti rò pin nílùú, tá a rò bóyá ibi la fi ṣe, a mọ̀ pé oore ńlá la fi ṣe. Báyìí lọba yìí sọ pé, ṣé ẹ wá rí gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ látijọ́ yìí pé ìyìn tí ì ṣe tán ikú, àṣẹ bí ẹ̀ bá bẹ́ẹ̀dá ò bá kú, owó ń bọ̀, bẹ́ẹ̀dá ò bá kú, iṣẹ́ ò tán. Nítorí ìdí èyí, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi nílé lóko lẹ́yìn odi, má ṣe rora rẹ pin. Káwọ́ kúrò lẹ́rán nítorí pé ohun tí ò tó, bẹ́ẹ̀mí rẹ ò bá ti bọ́, yóò padà wá tó ṣẹ́kù lẹ́yìn wá ọ̀la. Mo sọ yìí mo dúró, n ò sọ ọ́ dànù, má má gbọ́ ọ dànù. Jagunmólú èdè ní gbogbo ilẹ̀kílẹ̀, Ọlọ́run ló dé èèyàn kọ́. Ẹ ṣeun tẹ́ ń tẹ́tí sí wa.